Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ jájọ kájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbédè yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ rí bẹ́ẹ̀ ni, ẹ torí pé mi ìsáàmù tó dẹ̀ pa mí lẹ́rìn, torí pọ̀rọ̀ ẹ̀rìn Ìgbòho bó ló wà náà. Ìgbòho, Ìgbòho, Ìgbòho ṣà Ìgbòho. Ah, orí ọmọkùnrin yẹn, orí òye mi, irú orí tó gbèrú. Gbogbo ẹni tó bá ti ń ta ko Sunday Ìgbòho, tó sì jọmọ Yorùbá lóòótọ́ lóòótọ́, tó sì jẹun Yorùbá, tó mumi Yorùbá, ẹ máa wo máa gbẹ̀yìn irú wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pẹ́gbẹ́ tí wọ́n pè ní OPC tí Gani Adams ṣe olórí fún, bí mo ti ń bá yín sọ̀rọ̀, wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn. Wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ torí pé wọ́n ti yarí pé àwọn ò rí Gani Adams lò lórí àwọn mọ́. Àkọ́kọ́ náà, wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn àjọ tó náà, àjọ tó pín yẹn, wọ́n ní lẹ́yìn táwọn o Gani Adams, wọ́n ti àwọn expel ẹ̀, kì í ṣe ara àwọn mọ́. Ìgbòho ń bolo wà? Wáwo tó ṣẹlẹ̀ sáwọn ọ̀tá ẹ̀ tán lónìí gbáyé. Wáwo tó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n sọ pé àwọn lè yàn, àwọn ò fẹ́ kí wọ́n jẹ́ èèyàn. Ìgbòho ò bẹ́nikẹ́ni dupò, kò sọ fẹ́nikẹ́ni pé òun fẹ́ jo lórí ilẹ̀ Yorùbá. Ohun tó kàn ni pé báwo ni ilẹ̀ Yorùbá ò ṣe ní dẹrú lábẹ́ Fúlàní. Bàbá ara ọmọ Yorùbá kan tán kóra wọn jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ tàbí individual kan tó lókùbi tí Ìgbòho ọ̀hún máa gbà, kì í san fẹ́ san, kò lè san fúrú ẹni bẹ́ẹ̀, kì í ṣèpè, torí pé ẹni tọ́lọ́ ń bá wà pẹ̀lú ẹ̀, gbogbo ẹ̀dá tó bá dínà mọ́rú ẹni bẹ́ẹ̀, irú onítọ̀hún máa gbẹ̀yìn sínú igbó ni, wọ́n á sì kú ẹ̀ bí òkú ajá ni. Jẹ́jẹ́jẹ́ ní Ìgbòho dúró, jẹ́jẹ́jẹ́ lọ́mọ Adéyẹmọ ń bá gbèsè ayé ẹ̀ lọ. Ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá ló sọ di má gbélé má gbé ta. Bàbá rẹ̀ nìkan tí wọ́n fi joyè àwòdì tí ò gbẹ́dìyẹ, tó wá tó sọ pé kùbi tí Ìgbòho máa gbà, irú ẹni bẹ́ẹ̀ òun nu Ọlọ́run. Èmi ò ní fẹ́nu mi ṣépè. Irú tó ń ṣẹlẹ̀ sírú wọn náà ló ń ṣẹlẹ̀ sọ́gbẹ̀ni. Ó ti yé yín, Chairman Adalu Nigeria Limited. Crack in OPC as New Era knocks Adams over planned anniversary celebration, denied him as their leader. OPC Wọ́n ní 30th anniversary tán fẹ́ ṣe tí Gani fẹ́ ṣe, wọ́n ní wàhálà ló kó rẹ̀ sí pé kì í ṣe olórí àwọn rárá, àwọn ò recognize ẹ̀ mọ́ àṣọ lórí, wọ́n yọ ọ́ pò bí ẹni yọ jìgà. Wàhálà yẹn ṣẹlẹ̀ láàrin wọn báyìí. Gani Adams dẹ̀ fight fúnpò ẹ̀ padà, ṣùgbọ́n àwọn kan ti kóra wọn jọ pé kò jọ́sẹ̀, kì í ṣe ara àwọn ọmọ, kò jọ̀gá àwọn. Ó ní mò ń kà yìí. The plan by the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Iba Gani Adams, to celebrate the 30th anniversary of the establishment of the Yoruba Socio-Cultural Group, Oòduà People's Congress, OPC, has been described as a slap on the faces of founding fathers of the organization. Wọ́n ní 30 ọdún tí wọ́n dá OPC sílẹ̀, táàrí Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams sọ pé òun fẹ́ ṣe ayẹyẹ 30 ọdún yẹn, wọ́n ní wọ̀sí ńláńlá ló jẹ́ o fún Pa Frederick Fáṣẹ̀hùn tó dá OPC sílẹ̀. Wọ́n ní lọ́dọ̀ pé fún bàbá yẹn nínú sàárè pé ìgbàjú ńlá, ìwọ̀sí ńlá ló jẹ́, kò tọ́ sí ẹnu Gani Adams láti sọ pé òun fẹ́ ṣe 30 ọdún. National Publicity Secretary of OPC New Era, a splinter group of the organization, Comrade Adesina Akinpelu, in a statement made available to journalists on Sunday, said Iba Gani Adams was not in a position to celebrate the 38th anniversary of the group. Wọ́n ní ẹni tó jẹ́ National Publicity Secretary, ìyẹn ni pé fún gbogbo àjọ OPC pátá lágbàáyé, ẹni tó jẹ́ agbẹnusọ fún wọn, olùpolongo wọn tá a mọ̀ sí publicity secretary, wọ́n ní ẹni ló sọ pé, torúkọ ẹ̀ jẹ́ Adésínà Akínpẹ̀lú, òun ló sọ bẹ́ẹ̀ pé, òun ló sọ pé ó sọ fáwọn akọ̀ròyìn níjọ́ Sunday yìí wípé Gani Adams tẹ́rí ni o, kò tọ́ sí i, kò yẹ kó gbẹnu ẹ̀ jáde wípé ó fẹ́ ṣe 30 ọdún tí wọ́n dá OPC sílẹ̀. Chairman of OPC 30th Anniversary Planning Committee, Professor Kolawole Abdulrahim, had last Thursday unveiled the programs of activities lined up for the anniversary. Ẹni tí Gani fi ṣe chairman fún committee, àwọn planning committee fún 30 ọdún yìí, Professor Kọ́láwọlé Abdulrahim, wọ́n ló ti fi léde níjọ́ Àlàmísì tó lọ pé oríṣiríṣi àwọn nǹkan táwọn fẹ́ ṣe fún ti ayẹyẹ 30 ọdún tí OPC fẹ́ ṣe, ṣùgbọ́n o, àwọn èèyàn yarí. According to Professor Rahim, the 8-day long activities would climax with a grand reception to be held in Lagos on Thursday, August 29th. Wọ́n ní pé gẹ́gẹ́ bí Professor Abdulrahim ṣe sọ, wọ́n ló sọ pé ọjọ́ 8 ni àwọn máa fi ṣe ayẹyẹ náà o. Ayẹyẹ ọ̀hún tó jẹ́ pé ìparí rẹ̀ ó sì jẹ́ ìgbà ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu tí ó ṣẹlẹ̀, ìgbà àlejò nílùú Èkó ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 29 oṣù August tó ń bọ̀ yìí. But reacting to this, the OPC New Era spokesperson described the planned anniversary as another attempt by Iba Adams to obtain money from Yoruba people both at home and in the diaspora. Ẹni tó wá jẹ́ olùpolongo, the publicity secretary káàkiri àgbáyé fún ìjọ OPC New Era, wọ́n níyẹn sọ pé ìwọ̀sí lálàá ni fún Adam láti sọ pé òun fẹ́ ṣe 30 ọdún, nítorí wípé ọ̀nà ní fún láti tún fi gba owó àìtọ́ lọ́wọ́ ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Comrade Akínpẹ̀lú insisted that Iba Adams could only celebrate the disunity he caused among OPC members, as there are four different factions of the Yoruba socio-cultural group today. Arákùnrin yìí sọ pé, ìyẹn Akínpẹ̀lú, ó ní ohun tó yẹ kí Ìbà Gani Adams kó sọ pé òun fẹ́ máa ṣayẹyẹ ẹ̀ lénìí, ó ní ìfọwọ́ ara òun da OPC rú.
Ìpín àwọn yẹ́lẹyẹ̀lẹ táwọn pín kiri, ìyẹn ló yẹ kí Adam máa pín, kó máa celebrate, kó máa ṣàjọyọ̀ lé lórí, kì í ṣe pé ńgbà táwọn pọ̀ 30 ọdún. He listed the factions to include the Fasehun faction, New Era faction, the Iba Gani Adams faction and the Reformed OPC faction. Arákùnrin wa sọ pé ọ̀nà mẹ́rin táwọn pín sí. Àkọ́kọ́ ni Frederick Fasehun faction, ìyẹn ni pé àwọn àjọ ti Fasehun, àwọn àjọ New Era, ìgbé ayé tuntun, àwọn àjọ Ìbà Gani fúnra rẹ̀ àti àwọn àjọ tó jẹ́ pé wọ́n jẹ́ Reformed OPC. Wọ́n lọ́nà mẹ́rin, ọ̀nà yẹ́lẹyẹ̀lẹ táwọn pín sí leléyìí. According to him, gẹ́gẹ́ bí Akínpẹ̀lú ṣe sọ síwájú pé Gani Adams can only celebrate anniversary of his own faction of OPC and not anniversary of the OPC co-founded by the late Dr. Frederick Fasehun and few other respected from Yoruba leaders in 1994. Comrade Akinpelu maintained that if truly Iba Gani Adams had good intentions for planning to celebrate OPC 30th anniversary, he should reach out to leaders of the other factions of the group. Wọ́n wá ní in tó yẹ kí Gani Adams sọ ni pé àjọ tòun nìkan nínú OPC o, òun fẹ́ ṣe 30 ọdún, nítorí wípé kò tọ́ sí láti máa sọ pé àwọn fẹ́ ṣe anniversary OPC tí Ibà Frederick Fasehun tí wọ́n dá sílẹ̀. Wọ́n wá ní pé Gani Adams tẹ́rí ni kò ní àníyàn tó dáa rárá. Tó bá jẹ́ pé ó láníyàn tó dáa ni láti sọ pé òun fẹ́ ṣe 30 ọdún, níṣe ló yẹ kó pe gbogbo àwọn tó kù tí wọ́n ti pín yẹlẹyẹlẹ, kó pè wọ́n mọ́ra, kó lóun káwọn jọ ṣe. He therefore urged Yoruba traditional rulers, politicians and other well-meaning sons and daughters of the race, both home and abroad in the diaspora, to disregard any invitation or request for financial support concerning the proposed anniversary. Arákùnrin yìí sọ pé mo fi àsìkò yìí pé gbogbo àwọn lọ́balọ́ba, lóyè lóyè, mo pe gbogbo àwọn olóṣèlú àti àwọn tí wọ́n jẹ́ ìkàn ìkàn nínú Yorùbá, mo pe lọ́kùnrin àti lóbìnrin ọmọ Yorùbá wípé ẹ má ran Gani Adams lọ́wọ́ nípa ìfúnlówó àbí bíbá dá sí o. 30 ọdún irọ́ tó lóun fẹ́ ṣe yìí, irọ́ tó tóbi ni o. Going down the memory lane, Akinpelu recalled that Iba Adams was declared as leader of OPC on March 1, 1999 at number 19 Olusoga Street, Mushin, Lagos, in a rebellious manner against the leadership of the late Fasehun. He said, "We, the masses and youth in the OPC, laid down our life to support Gani Adams because we thought he was a youth like us. We know how many OPC members that died on that day. But instead of using his position to fight the cause of the Yoruba race, Gani Adams has continued to use the name of OPC to enrich himself and cause disunity among members of the group. Those professors and elders still following Gani Adams around know the truth, but they cannot say it to his face. The Ooni of Ife has long called for unity among all the OPC factions. Gani Adams has not allowed that to happen. He is now planning to celebrate the 30th anniversary of a group that is largely divided, contrary to the dreams of its founding fathers," he said. He noted that if Gani Adams was interested in the progress of the Yoruba race and OPC in particular, he will have worked towards ensuring unity among members of the group as instructed by Oba Ogunwusi. Let me put this to your notice that Gani Adams may be Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, but we, the OPC members, we have long since expelled Gani Adams from the group as he is no more our leader. And we are not going to recognize him as our leader. Therefore, Gani Adams has henceforth ceased to be our leader as OPC leader in home and abroad. Ẹni yìí sọ pé Ọlọ́run, ẹ wo, ẹ ṣàjẹ́ káwa máa ṣe dáadáa, ká dẹ̀ máa ṣòdodo. Ẹwẹ́ lẹ́yà Gani bó ṣe ń yọ, ṣó lè dá aṣọ bójú mu, ṣó ṣe gbọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹni sọ̀rọ̀ ilẹ̀kùn. Ara àwọn nǹkan tó sọ ni pé gbogbo àwọn lọ́balọ́ba, lóyè lóyè, kó ní kálukú wọn kí wọ́n má dá Gani Adams lóhùn o lórí 30 ọdún tó fẹ́ ṣe, nítorí pé Gani Adams ò ní àníyàn tó dáa fún OPC, kò sí ní àníyàn tó dáa fúnlẹ̀ Yorùbá. Níjọ́ tí wọ́n fẹ́ fi Gani Adams táwọn fẹ́ fi jẹ olórí OPC, ó ní níjọ́ náà, ó ní gbogbo àwọn tí àwọn jọ ọ̀dọ́ làwọn dìde mọ́, làwọn sì fẹ́ para àwọn tán nítorí ẹ̀. Ó ní nọ́mbà 9 Olúṣọ̀gá Street ní Mushin lẹ́kọ̀ọ́ ní 1999, March 1, 1999, ní àwọn làwọn dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Pa Frederick Fáṣẹ̀hùn. Ó láwọn tẹ̀lé Gani Adams torí pé àwọn rò pọ̀ dọ̀ ni, àwọn rí pọ̀ dọ̀ ni, àwọn sì rí pé yóò lòpò náà dáadáa, pé ṣùgbọ́n o, bó kọ̀ràn kí Gani Adams lo ipò láti fi wá àjọṣepọ̀ ní àárín ilẹ̀ Yorùbá, ó ń lo ipò ẹ̀ láti da àárín Yorùbá rú ni. Ó sì lo ipò ẹ̀ láti da OPC rú bákan náà. Ó sì lo ipò yìí láti sọ̀rọ̀ ẹ̀ dolówó, tó sì ń fi èdè àìyedè tó fi tó ń dálẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́. Bákan náà ni pé gbogbo àwọn professor tí wọ́n ń tẹ̀lé Gani Adams, gbogbo wọn ni wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n ohun tí wọ́n jẹ àjẹbánu ni ò jẹ́ kí wọ́n gbọ́n. Bákan náà ni pé láìpẹ́ yìí ní ọ̀pìn Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ló pe gbogbo àwọn ló sì sọ pé kí Gani Adams kó lọ dá, kó lọ rí sí i wípé láti rí i pé àwọn fi ìmọ̀ ṣọ̀kan nínú OPC. Ṣùgbọ́n bọ́kànrún eléyìí, Gani Adams kò máa gbọ́ o. Níṣe ló ń fi gbogbo ìgbà dàárín àwọn táwọn jẹ́ OPC o. Wọ́n ní nísìnyí ló wá ń gbìyànjú láti ṣe ayẹyẹ 30 ọdún ní OPC. Ó ní rárá o, ó lélẹ́yìí kọ́. Ó ní bákan náà ni pé Gani Adams tẹ́ ẹ rí ni, ó ní gbogbo àwọn làwọn ti yọ lóyè gẹ́gẹ́ bí olórí àwọn OPC, àwọn làwọn fi síbẹ̀, àwọn làwọn sì yọ ọ́. Ó ní tipẹ́tipẹ́ ní gbogbo àwọn ti dẹ̀yìn kọ́ ní kì í ṣe ọmọlẹ́yìn àwọn mọ́. Ó láwọn tí wọ́n wà lókè òkun àtàwọn tí wọ́n wà nílé, ó lè jẹ́ kó yé gbogbo yín wípé láti òní lọ o, Gani Adams ò kì í ṣe olórí àwọn mọ́ o, nítorí pé Gani Adams, àwọn ti yọ kúrò lóyè, àwọn ti yọ Gani Adams kúrò lóyè. Ó dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kì í ṣe olórí fún àwọn mọ́. Wọ́n ní when the late Aláàfin of Ọ̀yọ́, Ọba Adéyẹmí, wanted to install Gani Adams as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Dr. Fasehun did not oppose it, he supported him. Wọ́n ní tó yà wọ́n lẹ́nu ni pé ní ìgbà tí Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Abdulhamid, tó gbéṣẹ̀, kọ́lọ́fọ̀rún kẹ́ bàbá, wọ́n ní nígbà tí bàbá yìí tí wọ́n fẹ́ fi Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams tó fẹ́ fi jẹ ọba, tó fẹ́ fi jẹ ààrẹ nígbà náà, wọ́n ní pa Dr. Frederick Fasehun òkúkú takò ó bókọ̀rọ̀ yẹn, bàbá yẹn ó tún fún, ó tún support yẹn ni. Wọ́n wá ní but when Fasehun was sick and eventually died, and even till today, Gani Adams has not visited the family. We are talking of one of the founding fathers of the organization, he added. Ẹni wá sọ pé kò tó bà nínú jẹ́ ni wípé nígbà tí Frederick Fasehun tí ó bẹ̀rẹ̀ àìsàn tó padà rán lọ sọ́run, ó ní títí débi tó fi kú pàápàá, wọ́n ní di ọ̀la ọ̀sẹ̀, Gani Adams ò tiẹ̀ sọ pé òun gbọ́ débi pé yóò lọ ṣe ẹlẹ́ńbẹ̀hún sí bàbá náà kó tó kú tàbí sáwọn ẹbí ẹ̀ lẹ́yìn tí bàbá náà kú tán. Ó ní dọ̀la ọ̀sẹ̀, Gani Adams yọjú. Ìtorí ìdí èyí, àwọn yọ Gani Adams lóyè o gẹ́gẹ́ bí olórí OPC. Ẹnìkan sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ìjà ò tí ì dé. Ẹ̀jẹ̀ àwọn àwo, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé lóòótọ́ ni wọ́n yọ kúrò ní olórí? Ṣé lóòótọ́ ni yóò kó olórí? Àbọ̀ á kú sí, á jà kú síbẹ̀ pé ẹ níbo ẹ máa yọ mí kúrò nídìí ìjẹ́ mi. Ẹ ìjà táwọn ẹni ìjà, ìjà wa Yorùbá ni wọ́n ń jà, kò kí ń ṣe news mọ́. Gbogbo àná la fojú ara wa rí, la sì fi tí ara wa gbọ́.
Lóníkálùkù náà conclude lẹ́mìí ara ẹ̀ pé Gani Adams ò torí Yorùbá joyè, ó kàn joyè Yorùbá ni. Àkọ́kọ́ náà, gbogbo ohun tó ń ṣe in support of Fúlàní ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá ti ń tako Fúlàní, bí tiẹ̀ ṣe máa bàjẹ́ ló máa máa wá. Irú ẹ̀ ló ṣe fún Ìgbòho. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní àwọn tó ń ṣe lọ́tún lọ́sì nínú OPC, ó fi balẹ̀ Yorùbá jẹ́ ni. Òun sì fi ń dolówó sí i, ó fi ń súnmọ́ lóṣèlú sí i, ó fi ń ṣòṣèlú ni. Àwọn àfisùn yìí, àwọn allegations yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹni táwa wẹ́, èmi ò pọn, mi ò sí náà tún pọnlé, torí ọjọ́ tó ti dojú ìjà kọ Ìgbòho ló ti tẹ́ lọ́wọ́ tèmi náà. Tó tiẹ̀ ṣe é gbọ́, ká gbọ́ pé ààrẹ ń dá àwọn irọ́ àjókòó ohun irọ́ pamọ́ ẹnìkan tó dẹ̀ jẹ́ ààrẹ lé lórí ilẹ̀ Yorùbá yẹ́ẹ̀, tó tún ti jú, ó tún sọ jáde kó sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀wà jágbajàgba jágbajàgba yìí, òun náà ló máa máa fa ìfàsẹ́yìn fatiláwí. Ó ṣe bẹ̀rẹ̀ ni o. Mo ń retí ijọ́ tí àwọn OPC máa parapọ̀ pé placard yẹn, ọ̀gbẹ́ni àlọ́ kì í ṣe ọ̀rọ̀, kì í ṣe leader wa mọ́sẹ̀. Ìgbà yẹn lọ̀rọ̀ nísìnyí, ọ̀rọ̀ tí ì ṣe ọ̀rọ̀ tí tó sọ rẹpẹtẹ, ṣùgbọ́n o, a gbọ́dọ̀ mú dé tí gbọ̀ yín. Wọ́n ní kì í ṣe ara àwọn mọ́, kì í sì ṣọ̀gá àwọn mọ́. Bóun náà kú ti ṣe tẹ̀gbàjọba lọ́wọ́ ẹ̀ tó jọ̀gá ẹ̀ nìyẹn. Kódà kì í ṣọ̀gá nìkan ẹ̀ tó dá ẹgbẹ́ lẹ̀, bó ṣe dìtẹ̀gbàjọba sọ bẹ́ẹ̀ lómìnà bá dé sí tó dìtẹ̀gbàjọba lọ́wọ́ ẹ̀, kò léèwọ̀, kò léèwọ̀. Àwọn ọmọ Yorùbá ń fojoojúmọ́ sunkún. Ìkọlá ṣe láàárọ̀ lórí ọ̀rọ̀ àrò ti lé. Ẹ wo ọmọkùnrin yẹn, ẹ wo ọmọbìnrin yẹn, ó dẹ̀ lọ fáwú bẹ́ẹ̀, kò sì sí ní tó ṣẹlẹ̀. Ìwọ ààrẹ wà láyé, ó wà láàyè, o ò lè dìde mọ́ pé ẹ ó yá, lọ́balọ́ba, lóyè lóyè, o ò lè pa wọn báyẹn kán má dáhùn, but you refuse to do anything. Tó bá tó wá rọ́mọ Yorùbá tó tún dìde tó sọ pé o, èyí tí Fúlàní ṣe fún Yorùbá, enough is enough, wà ní kó mórí wá kó bẹ́ dànù gbóná ti ń ṣerú ẹ̀. Well, ẹ jẹ́ ká máa wo orú tútàn fẹ́ pa nínú OPC wọn yẹn, ká máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ ká mọ̀. Ẹ jẹ́ kó ní kálukú wá fi ìgbésí ayé Ìgbòho ká fi kọ́gbọ́n. Oríṣiríṣi clip ló wá níbi tọmọkùnrin yẹn ti ń respect bàbá Gani Adams yìí pé ah no, oyè ààrẹ ń oyè tó ṣe kinní ni o, ìwọ dẹ̀ ń wá ṣubú ẹ̀. Èèyàn sọ dáadáa nípa ẹ̀, ìwọ ṣaburú nípa ẹ̀ lẹ́yìn. Èèyàn súnmọ́ ẹ pẹ̀lú respect, ìwọ dẹ̀ ń plan aburú fún, to the extent that àwọn ọmọ ẹ mú wọn lọ lé ẹ̀, àwọn ọlọ́pàá DSS ní ọkọ̀ wọn lọ ba ògbólé ẹ̀jẹ̀, wọ́n tiẹ̀ tún pààyàn síbẹ̀. Ìwọ náà wá fẹ́ gbáyé nírọ̀rùn, ẹ̀yin nu Ọlọ́run. Part one nìyẹn. Part two, ẹ jẹ́ kí n fi àsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá lélẹ̀ tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ ya Joshua. Ní agbára Ọlọ́run, iṣẹ́ ti ń lọ rẹpẹtẹ. Mo rò pé gbogbo wa náà ni a wo fídíò ìyá Joshua, gbogbo wa la wò ní àná níbi tí ìyá Joshua tó ti wá sí Abẹ́òkúta. Ilẹ̀ tá a bá rí, yes, àti gbé ilẹ̀ yẹn, àti gbé lọ sí, a gbé ilẹ̀ yẹn wá, a gbé ìyá Joshua wá, ó wá wo ilẹ̀ yẹn. Nígbà tó dẹ̀ ti approve ẹ̀, mo rò gbogbo wa náà la wo fídíò yẹn lánàá. Nígbà tó dẹ̀ ti approve ilẹ̀, iṣẹ́ ti ń lọ lóní pẹrẹwu. Ẹ jẹ́ ká jọ wo àwọn fídíò kéékèèké yìí, ká wo iṣẹ́ tá a ti bẹ̀rẹ̀ lórí ibẹ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní ilé ìyá Joshua. Blọ́ọ̀kù ni wọ́n ń kó sílẹ̀ yìí. Oríyọmí dà? Ṣé náà ilẹ̀ ṣe ń kó wáyìí? Mélòó? Ah, okay. Gbogbo tá a sì fẹ́ rà, 850 àbí eight kìíní kan ni, but a sì kó 500 iná kó ibẹ̀ yẹn lè gba block, a sì máa já cement náà. So iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Wa alaikum salam. Wa nìyẹn. Wa nìyẹn. Alhamdulillah. Yà kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ ti ń lọ lóní pẹrẹu. Àti roko, wọ́n ti já yẹ̀pẹ̀, wọ́n ti já búlọ́ọ̀kù. Bí mo tún ti wá ń bá yín sọ̀rọ̀ yìí o, ibi tó yẹ kán gbẹ́ wọ́n ti ń gbẹ́ lọ, kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní to block. Lágbára Ọlọ́run, bó bá ṣe ń lọ, iṣẹ́ bá ṣe ń lọ ńbẹ̀, èmi á máa gbé wá sínú program, máa máa fi hàn wá ká lè mọ̀ pé iṣẹ́ ti ń lọ. Èmi ò ní fẹ́ àwọn èèyàn míì tún ń dé sèmi náà fúnra mi. Bọ́n ṣe ṣe ságbàlá Gabriel, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ sèmi náà o. Big project àkọ́kọ́ ṣe mi fún yàn rèé o. Yìí sì yàwó lọ́wọ́ anybody kọ́lé o. Àwọn ọmọ Nàìjíríà ni wọ́n jọ fẹnu sí pé ká kọ́lé fóbìnrin yìí o. Mo rí tẹ́nìkan tí ń attack mi lórí comment. Ẹ bàbá gbàgede mọ̀, ẹ o lè ní ẹ, kí ló dé? Mo kàn rẹ́rìn ni. Kí làwọn àti ìṣe sì tó ti dọ̀rọ̀ olè? Olè ní ẹ, ẹ ó ṣe jẹ́ kí obìnrin yẹn kó lọ wálẹ̀ síbi tó bá wù ú. Then kí ló dé tó ń fa account ẹ gbowó fún? Kí ló dé? Mo kàn rẹ́rìn ni. Allah máa kọ́lé fún yàn, kò sọ pé òun fúnra òun fẹ́ kọ́lé. A sì bílèrè dé wà níjọ́ Sunday, ibo ló fẹ́ ká kọ́lé sí fún ẹ? Ó lábẹ́òkúta náà dáa, ó lóun nífẹ̀ẹ́ sí, ó tẹ̀wùn lọ́rùn. Òkè, ṣé kí n ní kó máa bọ̀ látẹ̀kọ̀ kó máa wálẹ̀ sàbẹ́òkúta fúnra ẹ̀ ni? Ẹ ṣe jẹ́ kó lọ wábi tó wùn. Ìmọ̀ báwọn èèyàn ṣe máa ń lo làákàyè o. Then àwa la ní NGO wa. NGO wa la máa fi ń gbọ́ owó fún àwọn tí wọ́n a bá fẹ́ help bẹ́ẹ̀. Ṣé kí n wá sọ fún pé kó mú account ẹ̀ wá, kó máa sanwó sí, kó máa wá send owó sí mi láti fi ṣe tó yẹ ká ṣe? I don't know why some people cannot think. Ẹ má wà fẹ́ mi o, ẹ má attack èmi o, èmi ò lágbára o, ẹ̀mí tèmi ò gbé, ẹ̀mí Àgbàlá Gabriel ló gbérùkọ bẹ́ẹ̀. Ọ̀gá mi ni òun mọ̀ ń pẹ́ dáadáa. Èmi ìrànlọ́wọ́ lèmi ní kí n ṣe o. Báyìí bá ti wá tún wá sọ di bímọ mi lọ́wọ́ tó ẹ̀yin nu Ọlọ́run o. Ẹni dẹ̀ ní nǹkan kò complain, ó ti wá ń jọ Sunday, ó ló tẹ̀wọ̀n lọ́rùn ká máa kọ́lé lọ. Lẹ́tí bẹ̀rẹ̀ sí ní attack mi. Èmi ò tẹ̀ ní wo bẹ̀, kò sí tó kọ̀ mí, iṣẹ́ wa la máa bá lọ. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ràn wá lọ́wọ́, torí pé mi gbọ́dọ̀ tàn yín, mo ti sọ pé mi ní sọ̀rọ̀ pé táwọn èèyàn bá ti ń fún wa máa fi san, ṣùgbọ́n mo ti ra block, owó ká block dáadáa, 500,000 ló kù lọ́wọ́ mi àṣàdànà. Owó yẹn ká block dáadáa. Mo dẹ̀ nínú ẹ̀, mo ní kó ní yẹ̀pẹ̀ wá já yẹ̀pẹ̀ ìkan ara granite ara yẹn ní 150,000. A dẹ̀ ra settings méjì, ìkọ̀ọ̀kan 35 35. In fact, 35 35,000 yẹn gan ó sì ń yarí fún mi bọ̀. Mo ní 35 máa san last, 35,000 méjì, 70,000. A dẹ̀ ti ra block nine, ara block six, òun lẹ̀ ń wo bá máa show àwọn videos yẹn. Ara block nine, 800, 800 pieces. Ara block six, ìyẹn 1,000 pieces. Ìyẹn náà ó ní òyìn méjèèjì fẹ́ wọ bíi bóyá bíi 700,000 àbí 800,000. So bó ṣe rí yẹn, ara block nine, ara níṣirò ₦490 ẹyọ kọ̀ọ̀kan. Ẹ bá mi times ẹ̀ by 800. A dẹ̀ ra block six, ara yẹn ní ₦450. Ẹ bá mi times ẹ̀, òun lẹ rí tí wọ́n ń já yẹn. Ọ̀rọ̀ àná leléyìí, block àná leléyìí. Six wọ́n tí já six bíbà, nine náà sì ń já gbà tí mo record ẹ̀. Mi tí lọ bẹ̀ lénìí ká tó bá ti lọ àtún record yíyẹpẹ̀ yẹn ti wà ń bẹ̀ láàárọ̀ yìí. Ìkíní ìkejì ó ti wà ń bẹ̀. Èyí tó dẹ̀ kù òní kan bẹ̀ sí ní set. Mo mọ̀ pé wọ́n á ti máa set lọ báyìí. Lágbára Ọlọ́run, tó bá máa fi di September, ilé gbogbo ilé gbọ́dọ̀ jálẹ̀ lágbára Ọlọ́run. Mo tún fẹ́ fàsìkò ilé ẹ̀kọ́ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin láti àná. Ẹ ṣeun, àtàná ni mo ti ń rí alert mi. Mo ti rí tó bí 200,000 látànà sí i. A ti ń sọ torí mo ti ń gba àwọn kan tẹ́lẹ̀. Mo ti gba cement, Mo gba 70 tẹ́lẹ̀, but owó ẹ̀, owó tó wà nílẹ̀, ó ti ń ka. Bá a bá ṣe ń rówó yẹn, a máa fi ṣe nǹkan tó kù. Bá a bá ṣe ń rówó yẹn, a máa fi ṣe àwọn nǹkan tó kù. Ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ́ǹkan lè fún, kì í ṣe èmi. Èmi kọ́ mo ní, èmi kọ́ mò ń kọ́. Kọ́bọ̀ mi ò sí ń bẹ̀, mi ì lówó ń bẹ̀. Ìwọ̀nba tí mo ní, mo ti fún ya Joshua níjọ́ Sunday, 200,000 mo ní màá fún, mo dẹ̀ ti fún un. Ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí i, Ọlọ́run ò ní jẹ́ kó sú yín, kò ní rẹ̀ yín o. Ẹnìkan dẹ̀ tún attack ìyá Joshua níjọ́ Sunday yẹn náà. Kí ló dé tí ò máa kúnlẹ̀ káwọn èèyàn? Kí ló dé? Ẹni ṣe lùsọ ọmọ, ẹni tó ṣe lùsọ ọmọ ìkan tí ẹni, kí ló dé tí ò máa dárúkọ gbogbo wa kọ̀ọ̀kan? Èmi ò mọ iye tẹ́ni yẹn fún o tó fi expect kó máa dárúkọ gbogbo èèyàn kọ̀ọ̀kan máa dúpẹ́. Ẹ aláìmoore ni, kò lè máa dúpẹ́. Inú mi dẹ̀ dùn kóbìnrin kan lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fún ẹni yẹn jẹ pé ṣé ẹni ṣe lù ṣe rò pé ìyá Joshua ti get brain ara ẹ̀ ṣá? Ṣé ẹni pé ẹ tí ẹ rò pé ó ti get system ẹ̀? Ẹ Ọlọ́run ò ní járí kú ọmọ. Kì í ṣe gbogbo èèyàn náà ni ó lè tètè ya gbé sára bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ ń jáde wá, ó ń lọ gbá, ó ń lọ àwo yẹn káàkiri. Ojóbìnrin tó strong ní ẹlòmíì ò tí ní gẹ́ kódà ẹlòmíì àti yí lórí pàápàá. Ẹ àbí sọmọdún 13 jọmọdé ló jọmọdé ọmọ ni. Ká ṣe sùúrù fún un, ẹ jẹ́ á ṣe sùúrù. Lọ́jọ́ yẹn náà nu fídíò ti ìjọ Sunday tá a ṣe last yìí, ó àríbi tó ti ń kúnlẹ̀ káwọn èèyàn kún, ó tún tẹ̀ fáwọn èèyàn, tún kí wọn. Ó lẹ́yìn èèyàn tẹ́ dáwó fóun, ẹ ṣeun, kí lẹ tún fẹ́? Ẹgbẹ́ yìí tẹ́ ẹ̀ attack àwọn èèyàn lórí comment, ẹ jẹ́ ká ṣọ́ra, ká bẹ̀rù Ọlọ́run. Ẹ bá dẹ̀ máa wà lọ́wọ́ àbọ̀ o, àwọn tí wọ́n comment yìí o, kódà lè má fún wa lẹ́nìtì. Àwọn ẹni ẹlẹ́ni tó ń send 100, tó ń send 10, tó ń send 5, tó ń send gbogbo ẹ̀, ẹlòmíì ibi tí ò tó ṣàfẹ́ dá sí dé, ẹlòmíì fún wa 1,000. So easy ni. Gbogbo yín lèmi appreciate, gbogbo yín lẹ ṣeun, ẹ ṣé gan, adúpẹ́ o. Irú ò ní tọ́ sí yín, kò ní tọ́ sí mi náà lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Bàbá túnṣe rẹ̀ tó sì fẹ́ fún wa sí account rẹ̀, a ní dọ́là account, a dẹ̀ ní náírà account. Universal Empowerment Fund lẹ́ máa bá nínú náírà account wa. Dọ́là account wa, orúkọ mi ló wà bẹ́ẹ̀ torí pé dom account ni, 22 2037614818, ìyẹn ní ti dọ́là. Náírà, 2035647225, ìyẹn ní ti náírà account. Universal Empowerment Fund lẹ́ máa bá lórí ti náírà account. Ẹni sì fẹ́ ṣàánú wa sí, ẹ ṣé o. Ọlọ́run á ṣe dáadáa fún yín. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin tẹ́ ti fún wa tẹ́lẹ̀, máa wò pé mo ti fún wọn, kò sí tó kàn mí rárá o. Àjọ kọ́ tán ni, àjọ bẹ̀rẹ̀ ni, àjọ máa ṣàdúrà ẹ̀gbẹ̀yìn náà ni, àjọ gba dáadáa lọ́dọ̀ Ọlọ́run ni. Lágbára Ọlọ́run, ọmọ tí wọn ò ní kú, àwọn ò ní gbọ́mọ sí. Ẹ ṣé wọn gbogbo ọmọ Nàìjíríà tó ń wò wá nísìnyí. A fẹ́ wo ilé yẹn round, a fẹ́ ṣe sightseeing ilé yẹn. A fẹ́ kí wọ́n ṣí ibẹ̀, ká wo bó ṣe rí, ká wo gbogbo compound yẹn bó ṣe rí. Nígbà yẹn ni bricklayer wa á wá sọ̀rọ̀ àbí kó kọ́kọ́ sọ̀rọ̀ kí ni renovation tá a fẹ́ ṣe síbí. Wọ́n ti ya plan already ló fẹ́ sọ fún wa yìí pé a máa ṣe báyìí, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Kí ni àwọn nǹkan tó ẹ fẹ́ ṣe sí ní pápápá?
Ok, a fẹ́ build two bedroom ní iwájú.
Jọ sọ̀rọ̀ sókè.
Self contained méjì lára ilẹ̀ yìí.
Èrú mà ní palọ̀.
Méjì.
Lẹ́yìn àbí?
Lẹ́yìn. So pẹ̀lú two bedroom ní iwájú. So àwọn nǹkan tá a fẹ́ Bẹ́ẹ̀ ni sir.
Tá a fẹ́ ṣe nìyẹn. Ó yá, ẹ máa bá wa ká lọ, ká máa wo gbogbo àwọn kìíní ìkiri. Ó yá, ó yá, wọ́n ní kó lead wa, ìwọ ní.
So láti bí
Iwájú ni wọ́n máa lọ, iwájú ni kó lọ, iwájú, lọ síwájú kó máa gbé wa bọ̀.
A máa break eléyìí down.
Lọ síwájú báyìí, jẹ́ kó kọjá. Iwájú ló máa lọ dúró, lọ dúró ńbẹ̀, lọ dúró ńbẹ̀, kó máa gbé wa báyìí.
So láti bí a máa break ẹ̀ down.
A máa wó bí.
A máa wó bíbá yìí. So eléyìí náà a máa wó. Wall.
A wá dúró fún pálọ̀.
A wá dúró fún pálọ̀. So wall eléyìí, a máa break ẹ̀ náà, a máa wó. So aláǹfààní láti yọ kitchen àti store tó máa kó oúnjẹ sí níbí báyìí.
Níbí báyìí. Ok, kí ló dé ta fẹ́ wó wall?
Wall ó ti jẹ́ kí pálọ̀ yẹn kéré.
Ó kéré. A máa wá sún mẹ́yìn.
Dá padà.
Ǹjẹ́ a lè rí block lò lọ́nà blocks yìí?
Yes, bẹ́ẹ̀.
A sì máa rí lò.
Bẹ́ẹ̀ni.
Beautiful, beautiful, beautiful. Okay, so two rooms and a parlour wọn, ibi báyìí ló máa dúró sí àbí?
So A tún láti bíbá yìí, so a máa block bíbá yìí, a máa block ibẹ̀ yẹn náà. So bíbá yìí náà a máa fọ́ kúrò. Láti bíbá yìí, a máa wọlé sínú yàrá kan. So a máa láǹfààní láti lè yọ toilet ẹ̀ bíbá yìí. Ìyẹn yàrá yẹn ti dúró tiẹ̀ ní yàrá kan nìyẹn. So ìkejì lélẹ́yìí. Ìkejì lélẹ̀, ẹnu ọ̀nà toilet ẹ̀, a ní láǹfààní láti lè yọ ní bíbá yìí.
Ok, a lè yọ toilet.
Bẹ́ẹ̀ni.
Ok, sí bíbá yàbí?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé room kan máa, ok, room kọ̀ọ̀kan máa ní toilet tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀?
Ó máa ní toilet ẹ̀, bẹ́ẹ̀ni sir.
Beautiful, beautiful, modern room.
Ẹ ṣùgbọ́n ẹ̀fọn ti dúró báyìí.
Ó ti dúró báyìí, ok. Ìyá Joshua, irú tẹ́ ń jágbẹ̀ toilet ìta kò sí irú ẹ̀ mọ́ o.
Sir.
Láti inú ilé yín lẹ ti máa bọ̀ àtẹ ti máa máa.
Yes, sir.
So passage lélẹ́yà rè?
Ẹ bẹ́ẹ̀ni.
Walkway.
Bẹ́ẹ̀ni.
Ok, bo ni gate máa wà wájú ta?
Ó máa wà wájú. So a máa ṣe fence láti bíbá wá sí.
Wọ́n ní ká fi díẹ̀ lẹ́ẹ̀bí fáwọn tó ń nílé lẹ́yìn tó lè máa fẹsẹ̀ rìn kọjá. Ok, táwọn yẹn bá ní Pálọ̀ wọn ń kọ́?
Ẹ bẹ́ẹ̀ni. Pálọ̀ wọn ti wà wájú.
Yàrá ńkọ́?
A máa yọ yàrá lélẹ̀.
Ok, èrú máa lè self eléyìí.
Ìyẹn ti dúró.
Di dúró, ok.
A dẹ̀ tún láǹfààní ilẹ̀ tó kù yìí láti ṣe ní síbẹ̀.
Èrú máa lè pálọ̀ self náà mí bí nígbà tó kú jẹ́lẹ̀ ní báyìí.
Bẹ́ẹ̀ni, ẹyọ kan. Bẹ́ẹ̀ni sir.
That's right.
So ibi tí ilẹ̀ wọn.
Ọ̀yá, máa bọ̀. Wọ́n fi táyà sílẹ̀.
Ibi tí ilẹ̀ wọn dé lélẹ̀.
Bí báyìí.
Bẹ́ẹ̀ni sir. Òun ló lọ sí.
Ló lọ báyẹn báyẹn lọ.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo àwọn igi ọ̀gẹ̀dẹ̀ yìí, sàrà àwọn yẹn ń lọ.
Wọ́n máa wó kúrò.
Wọ́n ní tó bá fẹ́ gbé mọ́tò wọlé.
Ẹ wọn mọ́tò lélẹ̀.
Odindi mọ́tò mi lánàá, mo gbé gbàgbé, ó wọbẹ̀ complete.
Mọ́tò wọ bíbá.
Ẹ ibi ló máa wọ ibi parking space. In case tí ẹni tí ó bá gba self contained bíbà, ibi tó máa gbé mọ́tò wọlé sí.
Ibi tá a ti máa yọ báńkò ilẹ̀ lélẹ̀ wọnú pálọ̀, Wọnú yàrá.
Pálọ̀. Ọ̀yá.
Gbogbo ibà náà ló máa ń
Ọ̀yá, ẹja ẹ máa bọ̀. Kíní bẹ́ẹ̀ ṣe rí sí ibi báyìí, bọ́ síta báyìí, ó gbódìndín ṣọ́ọ̀bù, ó gbódìndín ṣọ́ọ̀bù yẹn. Tó bá wù wọ́n láti tajà ńlé, bóyá bíi fẹ́ ta provisions rè àbí èso yẹn náà lẹ fẹ́ máa ṣe ta, ẹ decide tẹ́fẹ́, torí kémi lè mọ̀ pé ṣé ká kọ́ ṣọ́ọ̀bù yẹn kọ́ ibi báyìí, gbódìndín ṣọ́ọ̀bù kan complete.
Ẹ bá mi yọ ṣọ́ọ̀pù kan sí.
Kan yọ ṣọ́ọ̀bù sí bí báyìí. Ok, tó ti gbọ́. So a máa yọ ṣọ́ọ̀bù sí bí báyìí, bó jẹ́ pé ó máa lọ papọ̀ mọ́ gate, wọ́n á máa gbẹnu gate yẹn wọ wẹnu ẹ̀. So ibi tán gbé táwọn gbé pàǹdùkú wọn sí tán fi ń ṣe kinní gbà yẹn. So bó ṣe wà yìí, ilé ìgbòdìdì ṣọ́ọ̀bù ńlá kan mo ṣe wò, bó jẹ́ provisions, because kò sọgbọ́n tá a bá bá yín kọ́lé tán, bó jẹ́ 1 million lówó yín kù, dandan ni ká tó fi set up ṣọ́ọ̀bù fún yín. Wá dẹ̀ jẹ́ pé a sì máa tún raise owó fún yẹn lọ́tọ̀ fún business tẹ́ bá máa ṣe, ká mọ báwo ló ṣe jẹ́ bọ̀kẹ́tì ẹ̀ sì nílé lórí náà. Bọ́ a dúpẹ́ pé local government Ìṣẹ́rí local government Mrs.
Mrs. Simiat.
Simiat, pé wọ́n ti Mayoress, pé wọ́n ti gba Wọ́n ti gba ilé fún yín.
Mayoress. Chairman.
A dúpẹ́ lọ́dọ̀ Lẹ ti wá síbí, that's right.
Ilé yẹn gan ni mo ti wá sí ibi Ilé yẹn mo ti wá síbí.
Ṣe rí ẹ̀yin ìjọba wa, tẹ́ bá ń tètè bá wa respond sí ìpè wa báyìí, inú wa máa dùn. Kì í ṣe mayoress nìkan, ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba Èkó pàápàá fúnra ẹ̀.
Àwọn kan tí mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Madam Mrs. Martins, wọ́n wá, mi ì mọ local government táwọn Wọ́n fún mi ní ₦20,000.
Táwọn wà.
Another person lórí phone, wọ́n pè mí pé àwọn ti send 20,000, ₦10,000. Mo rí ₦10,000.
Another person, àwọn èèyàn wọ́n fún mi, ẹlòmíì fún mi ní 2,000 naira. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ nítorí pé kò sí owó tó kéré, even kó jẹ́ 1,000, owó ni, torí kéèyàn tó ṣiṣẹ́ kó tó rí 1,000, kó tó rí géènì náà, àwa náà mọ bí ọrọ̀ ajé ṣe rí. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ wọn, kọ́lọ́run kó bá mi dúpẹ́ fún wọn. And then the another chairman, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, mi ì mọ orúkọ wọn. Àwọn náà wọ́n try, wọ́n wọnú nígbà ó fún ìgbà tó fẹ́ fún mi lówó, ₦10,000 làwọn náà fún mi. Mo jókòó sórí ẹ nínú ilé pákó, wọ́n dẹ̀ kúnlẹ̀ fún mi, wọ́n kó 10,000. Mo appreciate wíwá tiwọn náà. Wọ́n ṣe àti gbogbo àwọn tó ń pè mí lórí fóònù àti àwọn tí wọ́n advise mi, wọn ò ní owó, but advice wọn náà, mo appreciate wọn.
Gbogbo ẹ̀ náà
Wọ́n ṣe, wọ́n ṣe gan. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn.
Now,
Mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba Èkó náà àti ìjọba Èkó.
Ṣe.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Wọ́n try fún mi, wọ́n ṣe gan tó pé wọ́n dìde sí ọ̀rọ̀ mi. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Ẹ tún, daddy, ẹ tún pe àwọn kan, ẹ pe MC.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ Bẹ́ẹ̀ ni, ẹ tún pe ẹni tó ń jẹ́ Sego.
Mo pe MC Olúọmọ. Mo dẹ̀ tún pe Sego. Mo ní kó bá a dá sáwọn náà ti dá yín lóhùn.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn. Wọn mi ì tí ì rí ọwọ́ wọn, ṣùgbọ́n mo kàn tẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé pé pè wọ́n yẹn.
Lẹ́ẹ̀kan sí àfi káwa pe àkáǹtì kí wọ́n bá wa fi owó síbẹ̀. MC, bẹ́ẹ̀ bá ń wò wá, bẹ́ẹ̀ bá tá a bá sì rẹ̀ tó ń wo prógrámù yìí, ìdàkẹ́ pé nọ́mbà ìyá Joshua fúnra ara ẹ̀, kẹ́ ẹ fún ní tẹ́ ẹ bá máa fún un. Bẹ́ẹ̀ bá wá rí ìyá Joshua pè, àkáǹtì wa tí a fi ń rèsì owó fún ìyá Joshua fi ṣe ní tá a bá fẹ́ ṣe fún un, òun náà ni First Bank ni. Account number yẹn is 20 is 22035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225. Bẹ́ẹ̀ bá ti ń fi ránṣẹ́ làwọn ó máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo fàṣẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹni ire, onínúure. Láàrin ìjọ Sunday sẹ́ni, over ₦3 million dẹ̀ wà account mi. Gbogbo tó tà tí mo rí gbà, ó dẹ̀ pé odindi 5 million. Láàárọ̀ yìí ló pé ₦5 million gẹ́rẹ́gẹ́. Àti ralẹ̀, àti ralẹ̀ sí 4.5, ó kọ́ ẹ̀kú kádẹ̀ kọ́ kíkọ́ yẹn. Ó yá, àwọn tó ṣẹ́ tí materials ó ní lẹ́yìn ẹ̀yìn ẹ̀yìn ló kọ́ sí. Now, tá a sì nídìí lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó, ó yá.
Block, nine block, I need the eight.
Ẹjọ, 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 madam, ẹjọ bẹ́ẹ̀ mo ń gbọ́.
I need the 850.
850 nine.
Bẹ́ẹ̀ ni. So six block, I need the 1,000. So cement, I need the 70 bag. So I dey need the granite náà, tipper méjì. So I dey need the sharp pẹ̀lú.
Sharp sand.
Bẹ́ẹ̀ ni, three tipper.
Three tipper.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn nǹkan tá a sì nídìí nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir.
Well, ibi tí àwọn yẹn bá dé, lágbára Ọlọ́run, a máa rí i. Èmi kìíní yóò ní jẹ́ kí etí wa di sí i bá a bá ṣe ń bá lọ, lágbára Ọlọ́run Ọba. Ìyá Joshua, ohun tó wù mí jù ni pé tó bá máa fi di September, October, kó ti di landlady, inshallah. Kọlọ́máṣá ìṣe rọrùn bẹ́ẹ̀. Ká tún péjọ báyìí. Ìyá Joshua, ilé yín rèé o, kọ́kọ́rọ́ rèé o. Bẹ́ẹ̀ ló ṣe wù mí ká ṣe bẹ́ẹ̀, tẹ̀rìntẹ̀rìn, tọ̀yàyà tọ̀yàyà, tìdùnnú tìdùnnú. Á wá ṣeé ṣe pẹ̀lú pé kámẹ́rà ẹ̀ báyìí ṣó ń mú mi báyìí ṣá. Á ṣeé ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kárí ayé. Ẹ̀yin náà ni o, èmi kọ́ o. Ẹ̀yin lẹ rán mi iṣẹ́ o. Ẹ̀yin lẹ ní ká jọ fún ìyá Joshua ní ìrètí kó lè mọ̀ pé ọmọ òun kú, ṣùgbọ́n Ọlọ́run tó wà lókè òkú, Ọlọ́run tó dá ọmọ yẹn, tó fún lọ́mọ yẹn, tó fi ta lọ́rẹ, Ọlọ́run yẹn ò kú o. Ìrànlọ́wọ́ ò kú o, ìrànlọ́wọ́ sì kù láyé. Bó ní gbogbo ayé ń dìde ìrànlọ́wọ́ ọmọ yín yẹn. Ẹ̀hẹ́n, inú mi ti ẹ̀dùn pé mo ti ń rẹ́rìn lẹ́nu yín. Ìdùnnú mi ni pé mo ti ń rẹ́rìn lẹ́nu yín, torí pẹ́lòmíì kódà ti fi ronú ṣe rẹ̀ léṣe, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń gbé pẹ̀lú ìyá Joshua.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣùgbọ́n ya Joshua, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí ya Joshua, tẹ́ ẹ jẹ́ kí wọ́n ronú, àtàwọn èèyàn ya Joshua náà, àtẹ̀yin ẹbí wọn tẹ́ ẹ dúró tì wọ́n, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ń bá wa share fídíò wa, kò ní burú fún yín, irú aburú báyìí ò ní tọ́ sí yín. Àti gbogbo àwọn ọ̀rẹ́ ìyá Joshua, wọ́n ní bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ àwọn náà. Gbogbo yín lẹ ṣé o, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá get account tí mo pè jáde, ẹ ṣe báyẹn, má worry. Tí fídíò yìí bá tán, nínú comment, ẹ padà lọ wò, máa tag account yẹn mọ́ inú fídíò yìí. Mi ò rántí nígbà tí mò ń ṣe title ẹ̀, mi ò rántí tag account mọ́ ni, but máa pin account yẹn immediately tá a bá ti parí fídíò yìí. Bí mo ṣe ṣe ní Sunday, bẹ́ẹ̀ náà máa tún ṣe ṣe. Ẹ máa rí account yẹn wò ní inú fídíò yìí live and direct. Ẹ̀yin tó bá jórí YouTube lẹ ti ń wò, ẹ ṣáà wo comment, ẹ bá account yẹn bẹ̀. Ẹ mo ti pin ẹ already mọ́ ti YouTube channel wa. Ẹ lọ search fún Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin tó bá jórí YouTube lẹ ti ń wò wá, tẹ́ fẹ́ wò wá lórí Facebook, ẹ lọ search fún Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram náà, gbàgedemọ̀_22, ibẹ̀ la wà lórí Instagram. Àgbẹ̀yìn lórí TikTok, bó tẹ̀ tí n kò yẹ pé yẹn àti fi bẹ́ẹ̀ serious sí yẹn, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok. Ẹ lọ máa search fáwọn channel wa, kẹ́ máa follow wa. Ìyá Joshua, a ní jẹ́ kí tí wọ́n di sí. Bí ilé yìí bá ṣe ń lọ, a máa record ẹ̀, a máa send ẹ̀ sí wọn, a máa record ẹ̀, a dẹ̀ máa jẹ́ kẹ́yìn ayé rí, torí a máa máa lọ live, tá a máa máa jẹ́ kẹ́ máa rí bá a ṣe ń báṣẹ́ yẹn lọ, bá a ṣe ń bá lọ pẹ̀lú ògo Ọlọ́run. Transparency and accountability làwa fẹ́ lò ní BGI TV, and I have no right sí anything nínú ilé yìí. As soon as tán bá ti kọ tán gbam, tá a ti kọ tán o, tí mo ti hand over key fún wọn, mi lè sọjọ́ tán bá fi fóònù pè mí pé, "Bàbá Gbàgede, mo fẹ́ rí yín." Mi ò ní business láti wá bímọ o, mi ò tọrọ ní, mi ò ní nǹkan kan tí mo fẹ́ wá mú bímọ o, àfi tí n bá kàn pé jẹ́ ń lọ sálámọ̀ sí ìyá Joshua, kí n lọ wà láàfíà wọn. Àwọn náà nílé, àṣẹ wọn àwọn náà ní. Láti ìsìn lọ́sìn, gbogbo àṣẹ inú ilé ti di tiwọn. Ṣé ká ṣí ibẹ̀ yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ṣí ìtàn tí kọ́ tán tán ti ń gbé tẹ́lẹ̀. Prepaid meter gan ti wà ń bẹ́ẹ̀, I need ká fowó gba mítà mọ́. Ọ̀tọ̀rọ̀ ni ta ló lélẹ̀. Ó rí bí 1 million lọ́dọọdún, asàkùn máa débì kan. So ilé dẹ̀ hàn bí ìṣẹ̀lẹ̀ ilé yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, gbogbo àwọn boys ló gbà tán, torí pé higher institution wà lè rí àyè ẹ̀ sọ, àwọn school ló máa ń sọ gbà. Ibi tí higher institution bá dẹ̀ wà pápápá ní ilé ń bẹ̀. So bó ṣe rí nìyẹn, ẹ já lọ. Ẹ cameraman síwájú wa máa gbé wa bọ̀. So kí ni pọ́tà tún iná nì àti ṣé síbẹ̀ ọ̀rẹ́ bí. Àwa máa gbé lè ṣá lọ sí ibi ìta wa gangan ni o. Ilé landlord ló gbọ́dọ̀ wà. Wàá fẹ̀yìn rìn máa mú wa. Lọ máa lọ máa lọ máa lọ tiẹ̀, má ṣubú o. So àfi ká ní kọ́kọ́ wá ronú ẹ, kọ́kọ́ wá ronú. Wọ́n bá ti mo mọ̀ọ́mọ̀ má fẹ́ ṣe anything sí ọ̀ǹtí tẹ́ bá fàṣẹ sí nísìnyí, tẹ́ ti wá fàṣẹ sí pé like ẹ̀, ibẹ̀ tẹ́ yín lọ́rùn yìí. Ẹ̀ ń gbẹ̀ bá máa tún dé bí ẹ ṣì mọ̀ lágbára Ọlọ́run, inshallah. Ẹ má worry, tẹ́ bá máa tún dé bí padà, àáyá yìí náà lẹ́nu pé níjọ́wò síjọ́wò, torí pé a ti ṣe gbogbo template yẹn sílẹ̀, kó kàn jẹ́ pé àṣẹ yín náà là ń retí ló fi jẹ́ kó ṣìrì bó ṣe rí.
Bọ́ọ̀ àbí kànga?
Igbó la lè gbẹ sí, torí a gbọ́dọ̀ gbọ́ ìdá ká gbẹ́, ó dìpẹ́ lórí bówó bá ṣe wà lọ́wọ́ wa sí. A gbọ́dọ̀ gbẹ́ borehole tàbí borehole. Tó bá jẹ́ borehole, àwọn tó ń ṣe borehole náà máa wá wo ibo ni borehole máa wà nínú àwọn ibi tó ṣẹ́kù nù lẹ̀, àwọn náà máa wá wò náà máa mọ̀ bọ̀. Tó bá jẹ́ kànga ni, ẹ̀yìn yẹn ni mo rò kó dáa.
Ìyá máa béèrè ládùúgbò yìí bóyá báwo là ń gbẹ́ àbí kànga.
Ilẹ̀ yóò ṣẹlẹ̀ alámọ̀, omi à béèrè níwájú yẹn ṣá. Omi yẹn da ẹ̀hẹ́n, ó dà pé borehole ni, borehole máa wà òkè ń bí. Èló dẹ̀ ní borehole? Láàrin 1 million, 1 million plus, àgbẹ̀ borehole lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ ṣeun o, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Ilé ìyá Joshua òun náà la wà yìí. Lágbára Ọlọ́run, kọ́ ló ń ṣe níbùgbé wọn, kó ṣe níbùgbé ayọ̀ fún wọn, kó ṣe níbi tí wọ́n máa bí sí tán máa rẹ̀ sí, torí Joshua tó lọ yẹn, ọkàn mi sọ pé ó ń padà bọ̀ wá báyìí lágbára Ọlọ́run, tó bá wù yín bẹ́ẹ̀ o.
Tẹ́ ẹ sọ pé ah, irọ́, mi ò lọ́kọ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe tẹ́ ẹ ṣe wà hardworking yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run á wá ṣe ibi níbùgbé ayọ̀, á wá ṣe ládìpele àdìpele fún yín. Ohun mèremère ó máa máa wọ̀ gbèsè ayé yín wá lágbára Ọlọ́run. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ohun tẹ́ ẹ bá rò sí fídíò tẹ́ ẹ ń wò yìí, èmi ò gbọ́n tán, mi tí ẹ gbọ́n rárá. Advice tẹ́ bá fẹ́ fún mi tàbí ìyá Joshua, ẹ máa bá mi kọ sí comment. Ẹ nífẹ̀ẹ́ fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá wa pín in. Bí tàkọ́kọ́ yẹn ṣe go viral, ẹ jẹ́ kélé náà go viral, torí pé a ṣe nídìí owó tá a fi ṣe bí, a nídìí owó tá a fi ṣe bí, ká parí ẹ̀ ní pápápá. Bẹ́yìn ọmọ Nàìjíríà ṣe bẹ̀rẹ̀, kẹ́ ẹ bá wa parí ẹ̀ náà ló dáa. Ọlọ́run ọba, ojú tẹ fi ń wò mí, ojú náà Ọlọ́run ò ní jó fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Èmi náà ní màá wá, ẹ̀yin náà sì ní màá bá. Ẹ gbọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí lórúkọ ìyá Joshua, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Kò ní sú èmi, kò ní rẹ̀ mí. Ẹ wà rẹ́yìn tẹ́ nǹkan ọba kò tẹ́ ń fún wa ní nǹkan, ní agbára Ọlọ́run ọba láwùrà, ní agbára Ọlọ́run ọba, kò ní tán bẹ̀. Àlékún, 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 torí pàbùdí ń tòkun, àbùdí ń tọlọ́sà. Bẹ́ẹ̀ bá ṣe mú bá Ọlọ́run á máa ṣàlékún fún yín ni lágbára Ọlọ́run. Láyọ̀ o, ẹ ṣé o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.